Ní sóríire látara bàbá yìí, èmi ò ní fẹ́ gbà. Ẹ dákun, gbogbo ẹni ẹ̀mí bá ṣẹ́kù sára ẹ̀, ẹ jẹ́ àdìdé lẹ́lẹ́kan náà. Àwọn apariwo la ilaha illallah 11.
11.
Wọ́n ti ṣe la ilaha illallah bíi 66.
Wọ́n lè má ṣe é díẹ̀, o lè má ṣe é, kó má ṣe nǹkan mi.
Ní 11 òun torí ijọ́ tí wọ́n nù ó ní ìdí ẹ̀.
Ọjọ́ tí ó wúlò fún ọ.
Nínú ìwé Bíbélì, inú Matthew chapter 6 verse 9.
Bóòlù ti wí.
Inú ọdún bàbá tó wà lẹ́yìn. La ilaha Ó di mẹ́rin ìwé lẹ́dẹ̀.
illallah.
La ilaha
illallah.
La ilaha Ọkùnrin márùn-ún.
illallah.
La ilaha
illallah.
Ọkùnrin mẹ́rin. La ilaha Ọkùnrin mẹ́ta.
illallah.
La ilaha Ọkùnrin méjì.
illallah.
La ilaha
illallah.
Sọ̀bẹ́lá. Ẹ̀yin la fẹ́ ẹ̀yin tá a dé nísìnyí bàbá lọ́dọ̀ gbogbo àwọn àfa àpáta àti jíṣẹ́ tẹ̀ ẹ̀ náà wa abẹ́ gbòòrò fìdáwò. Ẹ̀yin lẹ́mu ibẹ̀ ni tọ́ bàbá ti gbà tán.